Odùduwà máa ṣojú gbogbo wa nígbà tí oṣù Ìgbà tá a bá dẹ̀ gba Odùduwà, wọn ò nífẹ̀ẹ́ nìkan kan ṣàwádìí, wọn ò nífẹ̀ẹ́ ẹ̀jẹ̀ wọn ò nífẹ̀ẹ́ ẹ̀jẹ̀ wa ṣe ètùtù, especially àwọn tó ń gbé Nàìjíríà, wọn ò nífẹ̀ẹ́ ẹ̀jẹ̀ wa ṣe ètùtù láti dá Yorùbá nation lẹ̀ àbí láti fi àwọn Fúlàní ò dẹ̀ ní jí wa gbé.
Àmín. Àṣẹ wá. Àṣẹ.
Now,
Àṣẹ.
ó yẹ kẹ́ ti mọ̀ pé lọ́ọ̀yà ni mí. So kì í ṣe pé bóyá ó máa ń gùn mí gàràgàrà pé mo jẹ́ lọ́ọ̀yà, iṣẹ́ mi nìyẹn. So àmọ́ dẹ̀ sọ pé ibi iṣẹ́ ìdí iṣẹ́ ni wọ́n ti mọ ní lọ́lẹ̀. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Màá máa pọ̀wé gan torí mo máa láìkí máa pọ̀wé. Ṣùgbọ́n kíní kan kọ mí lóminú, ó dẹ̀ ṣì ń gbé, ó ń bà mí nínú jẹ́. Nígbà tí Buhari kọ́kọ́ jẹ́ president ní 2015, ó introduce bill kan wọ́n pè ní Inland Waterway Bill. Inland, emphasis inland. Tàbá gbóyìnbó, ẹ máa mọ nǹkan tó jẹ́ inland. So ó introduce bill yẹn, but Bukola Saraki, Dr. Bukola Saraki kò gbà fún. Mo dẹ̀ rántí pé àwọn Tinubu yìí náà ló dìtẹ̀ mọ́ Dr. Bukola Saraki tó fi kúrò, tó fi lè kúrò Senate, tí ò fi win election mọ́. So ó wá yà mí lẹ́nu pé nísìnyí, nígbà tó kú, nígbà tó padà 2019, kò introduce bill yẹn. Ọdún ló ṣẹ̀ wá introduce again nígbà tó mọ̀ pé òun lọ next year. Ọdún yìí ló ṣẹ̀ wá introduce bill yẹn again. And nǹkan tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé kò tẹ̀ wá sí Yorùbá kan tó sọ̀rọ̀. Up till now, kò tí sí Yorùbá kan tó sọ̀rọ̀. Even gan, àwọn senators wa tó jẹ́ aṣojú wa, èmi ò tí ì rí bí kankan tó ti sọ̀rọ̀. Tí anybody bá mọ bí tó ti sọ̀rọ̀, kan sọ fún mi. So mo á sọ pé àbí wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni, àbí wọn ò mọ important bill ni, àbí kò yé wọn tó ni. Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí ń pariwo síta bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo bẹ̀rẹ̀ sí ń pariwo síta, Governor Benue State ti jáde sọ̀rọ̀. Governor Benue ó ti jáde, bàbá wa Ṣóyínká náà ó ti jáde lẹ́yìn ìgbà tí mo pariwo pariwo pariwo. But nǹkan tó dùn mí jù ni pé àwọn senators wa, wọn tiẹ̀ sọ pín, and they are 18 in number. They are 18 in number, 18. So ṣó mi pé gbogbo àwọn 18 senators ta ní tó wá láti ilẹ̀ Yorùbá, ibì kan náà sùn tán dorí kọ, àbí wọ́n dẹ̀ mú iye gbogbo wọn ni? Ìyẹn ni mo ní ká sọ láàárọ̀ yìí, torí èmi náà mo máa jáde, but mo fẹ́ kí ọmọ Yorùbá mọ̀. Ṣé wàá rí nǹkan tó máa rọ ọmọ Yorùbá ni pé àwọn tó gbé ní padà, àwọn tó gbé Nàìjíríà, ẹ lọ béèrè question lọ́wọ́ senators yín. Ẹ béèrè question House of Rep member, ẹ lọ béèrè lọ question lọ́wọ́ wọn. Ibi ẹni ìgbà tí a bá ti lè lọ béèrè question pé kí ló ń ṣẹlẹ̀ sí Inland Waterway Bill, kan ṣàlàyé ẹ̀ fún yín. Èmi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí, màá ṣàlàyé o, but ẹ béèrè lọ́wọ́ senator wọn yẹn. Ok, ẹ̀yin lẹ́ni senator, ẹ̀yin House of Rep, ẹ̀yin lẹ́ni ṣàṣojú wa, kí gangan ló ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Inland Waterway Bill? So tó bá ní ìbéèrè míì, kò lè béèrè. Mo ní tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè.
Rárá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà, wá àti débi ìbéèrè, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ẹ ti Ok, by Inland Waterway Bill, nǹkan tó mi lélẹ̀, mo fẹ́ máa try as much as possible kí n fọ́ sí wẹ́wẹ́ bó ṣe lè. Tó bá pẹ́ òyìnbó ní báyìí, mo lè sọ dáadáa lóyìnbó, but màá try kí n fọ́ sí wẹ́wẹ́. Inland water, from the word of inland, inland mean inú ilé, you understand? But inland, wọ́n máa ń lo inland in respect of land, ilẹ̀ náà máa ń lò fún. So inland mean ilẹ̀ tó wà nù Nàìjíríà, gbogbo ilẹ̀ tó wà nù Nàìjíríà. So by virtue of that bill, ó mean pé gbogbo omi tó wà lẹ́ Nàìjíríà, Fúlàní ló máa ní. Gbogbo omi tó wà nílẹ̀ Nàìjíríà, Fúlàní ló máa ní. Gbogbo omi, ẹ jẹ́ tuntun sọ sí o, gbogbo omi tó wà nílẹ̀ Nàìjíríà, Fúlàní ló máa lómi wọ̀nyẹn. So and then kì í tẹ̀ ṣe omi nìkan, ilẹ̀ náà tó wà, wọ́n bu ilẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n bu ilẹ̀ pẹ̀lú omi yẹn. So in fact, wọ́n bu 5 kilometres pẹ̀lú omi yẹn. So omi pé báwo mo ṣe máa ṣàlàyé o, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Mo ń wá nǹkan tí màá fi ṣàlàyé ni o. Ká pé ilẹ̀ líle yìí ṣàpé ó máa di stage kan, ilẹ̀ àtomi máa pàdé. Ó máa di stage kan, ilẹ̀ àtomi máa pàdé. So ṣe rí ibi tí ilẹ̀ àti omi ti pàdé yẹn, 5 kilometres sínú, federal government náà ló máa ní, federal government ló máa ní.
So bẹ́ẹ̀ ó mì pé tí federal government bá ní àwọn Fúlàní lè kó màálù wọn wá síbẹ̀ yẹn, kó wọ́n máa jẹ kókó níbẹ̀ yẹn, kó dẹ̀ máa mú omi, because wọ́n máa sọ fún yín pé ilẹ̀ federal government ni. Ilẹ̀ federal government náà máa sọ fún yín pé àwọn fún àwọn Fúlàní láàyè kán lè máa da màálù wọn. And then tẹ́ bá wo Èkó dáadáa, Èkó, gbogbo Èkó, omi ló surround Èkó. Tẹ́ bá wo Èkó dáadáa, tẹ́ bá wo map Èkó, àbí tó bá ti gbé l'Ékòó rí, omi ló yí Èkó ká. Tẹ́ bá island mẹ́ta ló wà l'Ékòó: Lagos Island, Victoria Island, then Lekki náà, more or less island ní Lekki, then Banana Island. But island mẹ́ta distinctly ló wà l'Ékòó: Lagos Island, Victoria Island, Banana Island, tó jẹ́ pure island. Okay, but sórí Lẹ́kì Ìkòyí kò jọ island, kò jọ kínní àdùgbò náà ní island. So now tó bá pass bill yẹn, ó mì pé gbogbo Lẹ́kì ẹ̀ náà, gbogbo Victoria Island, government, federal government ló máa ní. Gbogbo Lagos Island, federal government ló máa ní. Gbogbo Banana Island, federal government ló máa ní. So èmi wàá mọ nǹkan tí àwọn senators wọn ń wò tó máa jẹ́ kí wọ́n pass irú bill yẹn. Ìyẹn lèmi ò tí ì mọ̀. Èmi ò dẹ̀ mọ̀ game tó ń play, torí gbogbo wọn ò sọ̀rọ̀ nísìnyí. Mo dẹ̀ mọ̀ pé nítorí nǹkan tó ń ṣe sọ̀rọ̀ ni pé ọ̀gá wọn tó wà ní Bourdillon, wọn ò fẹ́ ṣẹ́. Ọ̀gá wọn tó wà ní Bourdillon, wọn ò fẹ́ ṣẹ́, torí ṣe ìyàwó yẹn ló fẹ́ jẹ ààrẹ nísìnyí, òun ló fẹ́ jẹ ààrẹ tuntun, torí tipá tí kúùkù máa jẹ ààrẹ. So ọ̀gá wọn tó wà ní Bourdillon, wọn ò fẹ́ ṣẹ́, torí tá bá wo gbogbo àwọn senators yẹn náà, òun ló fi wọ́n jẹ directly or indirectly. So but nǹkan tèmi ń sọ ni pé ilẹ̀ Yorùbá, ó yẹ kó jọ wọ́n lógún ju èèyàn kan tó wà ní Bourdillon. Nǹkan kan wà tó máa ń pè ní interest. Interest ẹ̀mí pé, okay, like jẹ́ fún America ṣe example, in anything tó máa ṣe l'Amẹ́ríkà, America interest come first. America interest come first before any other interest kó tó jẹ́. So àwọn senators wa, àwọn House of Rep members wa, àwọn governors wa nílẹ̀ Yorùbá, kí ló tàn fi sọ̀rọ̀ nípa Inland Waterway Bill? Ṣé wọn mọ̀ pé bill yẹn wà ní àbí kò yé mi? Ìyẹn ni mo ní kí n sọ fún yín láàárọ̀ yìí pé kí n dẹ̀ gbà yín ní mọ̀jú pé bill yẹn wà ńlẹ̀ o. Torí ìgbà náà máa tún sọ pé, and then tó bá ti lè pass bill yẹn into law, ó ti tán nìyẹn. Tó bá ti lè pass into law, ó ti tán nìyẹn. Ẹ lè lọ challenge ẹ̀ mọ́ court. Okay, dúró máa di exclusive list. Exclusive list ló máa wà. Exclusive list ló máa wà. So ìmú gan governor ní ọ̀rọ̀ láti sọ, because under exclusive list ló máa wà. So nǹkan tó yà mí lẹ́nu pé bá ṣe ní lọ́ọ̀yà tó nílẹ̀ Yorùbá, kò sẹ́ni lọ́ọ̀yà tó lè sọ̀rọ̀. Ibi tí ò ti wá yé mi nìyẹn. Ṣé wọ́n di etí wọn ni, àbí ó ní nǹkan tí Fúlàní tẹ̀ fi wá mú gbogbo ọmọ Yorùbá táwọn lè sọ̀rọ̀? Ẹ́ mi ì gbẹ́ o.
À ń gbọ́ yín sẹ́ẹ̀, mà ń gbọ́ yín, mò ń tẹ share button ni torí àwọn èèyàn míì tẹ́ mọ̀, aago ọ̀sán la máa ń ṣe program. So mo rí táwọn èèyàn náà kọ sí ìbàyí pé ọwọ́ àárọ̀ aago 5 làwọn wà, níbi táwọn wà aago 2 làwọn wà. So ó ti mọ́ wọn lá, ó ti àwọn ọmọ Yorùbá ti mọ time tí mo máa ń ṣe program. So mo sáré invite àwọn èèyàn kí pé kán lè darapọ̀ mọ́ wa. So mò ń kọ, mò ń pick point nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ. So mo fẹ́ fún yín láàyè torí àwọn tó yí àwọn èèyàn tó bá fẹ́ gé, so wọ́n á lè gé, mi ìfẹ́ kó sí yín lẹ́nu.
Ó ń wọlé. Ok, ẹ wẹ nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn o, pé àwọn èèyàn wa kọ́ máa sùn, kọ́ máa sùn, torí tó máa pass bí yẹn, Èkó ló máa affect jù, Lagos State ló máa affect jù. Ok, àdèmọ̀ gbogbo àdèmọ̀ pé Lagos State ní, especially Lagos City, ní ìlú tó lówó jù gbogbo Nàìjíríà. Lagos City ló ń generate owó jù fún Nàìjíríà.
So tó bá ti lè gba Lagos State lọ́wọ́ Yorùbá, kí ló tún kù? Kó tó di pé wọ́n pass bill yìí, àwọn Haúsá ti ń dọ́ni tẹ́lẹ̀ pé wọ́n máa gbèkó, wọ́n máa gbèkó. So èmi wá sọ pé ìfá ìjọ kan, èmi àti kan ní wọ́n sọ̀rọ̀ ní wọ́n máa gbèkó. Mo ní kò possible, báyìí lè ṣe fẹ́ gbèkó. Èmi tẹ̀rọ pé bóyá wọ́n mì pé wọ́n máa kógun wá àwa gbèkó. Èmi ò gbọ́ pé ọgbọ́n tó fẹ́ dá lélẹ́yìn, ọgbọ́n àlùkọ́rọ́ yìí wọ́n fẹ́ dá. Ṣe mọ̀ pé wọ́n ti kọ́kọ́ pass, wọ́n ti kọ́kọ́ ṣe rúgà tọ́wọ̀ yẹn yarí fún wọn, tọ́jú pé rúgà yẹn kò wọlé. Wọ́n tún yá, wọ́n náà máa ṣe, wọ́n máa fún wọn ní loan, wọ́n máa ṣe cattle colony. Àwọn èèyàn tún yarí fún wọn pé wọn ò gba cattle colony, kọ́ lọ dá cattle colony lẹ́sí ilẹ̀ Haúsá, because ilẹ̀ Haúsá ni ilẹ̀ pọ̀ sí jù. Àwọn èèyàn ní pé kọ́ lọ dá cattle colony lẹ́yìn ilẹ̀ Haúsá. Nígbà tó rí pé cattle colony àwọn èèyàn ò gbà, wọ́n ṣẹ̀ wá smuggle inland waterway bill wọlé. And then nǹkan tó bá fún mi ni pé àti Aso Rock gangan náà ti send bill yẹn sí National Assembly. Àti Aso Rock náà ti send bill yẹn sí National Assembly. So kí ló ká President Buhari lára tó yẹn? Kí ló ká lára tó yẹn tó yẹ pé òun fúnra ló initiate irú bill? Bill yẹn dẹ̀ ni wọ́n fẹ́ gbalẹ̀ onílẹ̀ ni, wọ́n fi gbalẹ̀ onílẹ̀ ni, because ṣe rí tọ́ bá nǹkan tó bá ṣẹlẹ̀ lélẹ́yìí tọ́wọ̀n tí mọ̀ tọ́wọ̀n fúnra sí, tọ́ bá lè gba 5 kilometres ilẹ̀ tó wà létí omi, tó bá yá wá ní wọ́n lè ra wá ní wọ́n ní ràtà tí máa ń gbé ń bẹ̀. Tó bá ti bẹ̀ sí ń gbé ń bẹ̀, tó bá yá wá ní àwọn fẹ́ ní sẹ́ríkì, wọ́n á ní sẹ́ríkì ń bẹ̀. Tó bá yá wá sọ fún yín pé òfin ti yín kò bá ti wọn mu mọ́. Tó bá yá wọ́n á ní wọ́n fẹ́ dá sàríà ńlẹ̀. So and then nǹkan tó wáyé tó jẹ́ ìyàlẹ́nu pé Tinubu ò lè sọ̀rọ̀, ìyẹn ló yà mí lẹ́nu, àti gómìnà Èkó wọn sọ anything. Bí àwọn ló máa affect jù. Ọba Èkó tó bá ṣe kinní yẹn, palace ẹ̀, federal government ló máa ní. So kí wá ní wọ́n ń wò tí wọ́n lè fi sọ̀rọ̀? Ìyẹn ni òye mi o. Àbí wọ́n ti múyè everybody lọ ni tí àwọn ọmọ Nàìjíríà ò lè sọ̀rọ̀? Ṣé wọ́n ti múyè gbogbo èèyàn lọ ni táwọn èèyàn ò lè sọ̀rọ̀? Àtọba àti ìjòyè àti politician, àkùnṣe àwọn wò ṣáá. Kò sí ìlọ̀kulọ̀ tí Fúlàní bá fi lọ̀ wá, àgbà mọ́ra. Ìlọ̀kulọ̀ tó bá fi lọ̀ wá, gbogbo ìlọ̀kulọ̀ tí Fúlàní ẹ̀jẹ̀ tó fi ń lọ̀ wá yìí, wọ́n á lè àti ẹ̀ dá ẹyọ kan ẹ̀ wò nílùú títí wọn. Ìlọ̀kulọ̀ tí Fúlàní fi ń lọ̀ wá nílẹ̀ Yorùbá, á lè dán wò nílùú títí wọn. Kò sí Yorùbá tó ń bí ire tó lè lọ sí ilẹ̀, tó lè lọ sí Kánò, kó lóun fẹ́ lọ máa sin ẹlẹ́dẹ̀ ní Kánò. Ìtìrì kò jẹ́ Yorùbá ni o, kó wá ní olórí láyà, ó fẹ́ lọ sin ẹlẹ́dẹ̀ Kánò, torí religion wọn gbà kan sin ẹlẹ́dẹ̀, kò dẹ̀ gbà kan jẹ ẹlẹ́dẹ̀. So kó wá jẹ́ Yorùbá kó ní olórí láyà, ó fẹ́ lọ dá ibi tó ti ń sin ẹlẹ́dẹ̀ ní Kánò. So ìyẹn ló jẹ́ ìyàlẹ́nu fún mi pé àà àwọn èèyàn sọ anything. Then another thing tó tún jẹ́ ìyàlẹ́nu mi fún pé ṣé àwọn èèyàn mọ̀ pé bill yẹn wà ní àbí báwo? Ìyẹn ni wà jẹ́ mi. Even gan àwọn journalist tó yẹ kó máa pariwo síta, wọn ò sọ anything. Àwọn journalist ló yẹ kó enlighten àwọn èèyàn pé ah, irú bill báyìí wà ní National Assembly, irú bill báyìí wà ní National. Kò sẹ́ni journalist tó sọ̀rọ̀. So nǹkan tí mo rí sọ nìyẹn sí o. Táwọn bá dé, tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè lórí ẹ̀, at least mo ti.
Ẹ bàbá wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ kú ìsinmi èní, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ẹ̀yin ọmọ Yorùbá Nation home and abroad, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa gbọ́ wọlé share button, share, share, share. Gbogbo yín mo kí ní orí YouTube, ní orí Twitter, ní orí Instagram, ní orí Facebook, gbogbo yín pápátá ni mo kí all over the world. Ẹ bàbá wa, nípa ti ọ̀rọ̀ waterway bill tí ẹ fi ẹnu bà yìí, pọ̀ ṣàṣà ní àwọn ọmọ Yorùbá tí ọ̀rọ̀ yẹn ò tí ì yé dáadáa.
Because bí according to bẹ́ẹ̀ ṣe ń sọ ní òye ọmọdé tèmi, bó ṣe yé mi sí, ó máa kọ àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe wa, àwọn pastors, àwọn church, àwọn mùsùlùmí mi gan lọ sí etí omi, wọ́n lọ sí etí òkun, wọ́n lọ sí etí ọ̀sà. Mo kí yín láti Paris o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ bá mi ṣí ẹ sí àwọn Paris bí wọ́n ṣe ń gborí wọlé, bẹ́ẹ̀ ṣe ń gborí wọlé. Gbogbo yín ni mò ń kí pápátá. Ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ṣé kò kọ àwọn oníṣọ́ọ̀ṣì náà bẹ́ẹ̀ ni? Because tá a bá wo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ìmíì bí àwọn Kérúbù and Séráfù àti àwọn Sẹ̀lẹ́, wọ́n máa ń sábà ń lọ sí etí òkun. Then àwọn kan tẹ̀ tún fi ń tó mi létí ni pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìjọ jẹ́mọ̀ yìí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kì máa ń ṣe ọ̀rọ̀ kékeré, wípé gbogbo àwọn kànga tí a kò máa gbẹ́ nínú ní ẹ̀yìnkùlé wa pé àá lómi, ta kò máa pe Fúlàní pé àbí ó yá wá bá wa gbẹ́ kànga, pé kò mà ní sí àǹfààní irú ẹ̀ mọ́, pé ókè a fẹ́ gbẹ́ bọ́n o, a rí omi, a fẹ́ gbẹ́ bọ́n o, pé kò mà ní sí àǹfààní irú ẹ̀ mọ́, àfi ká ṣe lọ gba ọ́dà pé a fẹ́ gbẹ́ kànga sínú ilé wa tá a fẹ́ máa lò, àfi ká ṣe lọ gba ọ́dà pé a fẹ́ gbẹ́ omi sínú ilé wa tá a fẹ́ máa lò, wípé mo ní ṣó dẹ̀ possible ṣá? Ọ̀rọ̀ yẹn ò yé mi gangan gan, kò yé mi sà, pé ṣó possible ká tún máa lọ gba àṣẹ pé a fẹ́ gbẹ́ kànga sínú ilé wa? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sà?
Ok, jẹ́ tún tú àlàyé yẹn ṣe dáadáa. Ok, kí tó lè bọ́ sí orí question, inland waterway mi bill mi pé gbogbo omi tó wà ní Nàìjíríà, kì í ṣe ta o, inú Nàìjíríà. Now let me give you example. Mo mọ̀ pé ní Èkìtì a ní River Gbẹ̀sẹ̀. Then ní even gan ní Ìgèdè, wọn ibẹ̀ ní River Ọ̀ṣun ti bẹ̀rẹ̀. Ìgèdè lẹ́kìtì ní River Ọ̀ṣun ti jọjọ Ọ̀ṣun náà sọ, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Now
A dẹ̀ ní Ìkọgòsì.
Yes. So by virtue of inland waterway bill, ó mì pé gbogbo omi pátápátá tó wà nù Nàìjíríà, federal government ló máa ní. Then kì í tẹ wá ṣe omi yẹn nìkan, ṣé tó bá jẹ́ pé omi nìkan ni, ó tẹ̀ ti ṣe ń faramọ́ díẹ̀. Then torí ibi tómi ti pàdé ilẹ̀, tí o bá kókò sí bómi ṣe lè wà á máa níbi kan tó máa pàdé ilẹ̀. Ibi tó ti pàdé ilẹ̀ yẹn, wà wá wọ̀n sínú. Tó bá wọ̀n sínú lórí ilẹ̀ ni o, 5 kilometres, federal government ló ní.
5 kilometre.
Wọnú.
So àtomi yẹn àti five kilometre ara o, ó ti dilẹ̀ ìjọba.
Gbàgbé omi ọ̀ Yẹ federal government ló lómi by virtue of àní ibi tí ilẹ̀ àtomi ti pàdé, kò yẹ wà wá ṣe wà wọn 5 kilometres sínú mo mi lórí ilẹ̀ ni o.
Mo rò pé ṣàlàyé yẹn yé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, because àlàyé yẹn ò yé èmi gangan. But bàbá ìjọ, ṣé kò kan àwa tá à ń gbẹ́ kànga tí ẹ̀yìnkùlé wa? Kò kan àwa tá à ń ní ta ní bọ́ òòsà?
Kò kàn yín bọ̀, tó bá pẹ́, tó bá ní omi tó ń ṣàn, ó kàn yín. Làwọn nísìnyí, tó bá ní fish pond, máa gbọ́ mi o, tó bá ní fish pond, ó kàn yín. Tó bá ní fish pond lẹ́yìn ilé ẹ̀, ó kàn yín.
Sà, ok.
But tó bá gbẹ́ kànga, kò kàn ẹ́. But nǹkan tèmi sọ ni pé, ok, jẹ́ n tún ṣàlàyé dáadáa, torí ẹ ó dàbí wọ́gán tí kò tí ì yẹ nǹkan tí mo sọ.
Kò tí ì yé mi ò, daddy mi.
Ok, màá ṣàlàyé fún ẹ. Sórí cup tí mo mú dání yìí,
Bẹ́ẹ̀ ni sà.
Ibi ni omi dé. Láti bí ilẹ̀ wa bẹ̀rẹ̀, láti bí ilẹ̀ bẹ̀rẹ̀ ṣọ̀gbọ́n, tó bá kò sí bómi ṣe lè wà á ní ibì kan tó àti ilẹ̀ àti pàdé.
Tó ti pàdé, bẹ́ẹ̀ ni sà.
Ṣé wàá rí láti ibi tí ilẹ̀ ti bẹ̀rẹ̀ yẹn, wà wá wọn 5 kilometres sínú lórí ilẹ̀.
So a máa wá jẹ́ pé àtomi àti ibi tó ń wọ 5 kilometre sínú sí ibi tí omi ti pàdé yẹn, ìjọba ló ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Mélòó wá ní Èkó máa kù? Torí àárín gbọ̀ngùn, àárín kí lorúkọ Èkó gangan, omi ló yí wọn ká.
Ó ṣe ìpalẹ́rìn.
Àtọ̀tún àtòsí àti iwájú wọn, omi ní gbogbo ẹ̀ sà.
Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣe kí ìpalẹ́rìn.
Yes sà.
Tó bá ṣe tán, tó bá pass bí yẹn, Ìgà Ìdúngànràn máa ṣe máa tán pè ní Ìgà Ìdúngànràn.
Rárá.
Palace ọba of Lagos ló ń jẹ́ Ìgà Ìdúngànràn. Palace ọba of Lagos, ààfin ọba of Lagos, ibi tó ọba of Lagos ń gbé wọ́n pè ní Ìgà Ìdúngànràn. Ìgà náà pè Ìgà Ìdúngànràn. So tó bá pass bí yẹn tán, Ìgà Ìdúngànràn gangan gan, federal government ló máa ní. So.
Tó mì pé palace ọba Èkó.
Wọ́n lè máa parọ́ fún ọba Èkó yìí pé àwọn máa bá ṣe palace míì, pé kó má worry, torí ẹni tó yẹ kó tako ọ̀rọ̀ yẹn, ó wà ní wọ́n ti gbé sí condition lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Ibo náà máa ṣe
Wọ́n ti gbé sí condition yìí pé gbogbo nǹkan tó bá ti fẹ́, ó gbúdọ̀ máa bá wọn fẹ́.
Ok, ibo ni ibo náà Máa gbọ́ mi, máa gbọ́ mi o. Ibo náà máa
Torí òun ló yẹ kó tako ọ̀rọ̀ yẹn pé no, òun ò fẹ́, òun ò gbà, òun ló gangan ló wà ní position iye ẹni tó yẹ kó tako ọ̀rọ̀ yẹn ní Èkó pé òkè tẹ́ bá wà bùn bí tẹ́ bùn bí tẹ́ bùn bí, mélòó ló wá kù sí bíbà.
Ok, ìwọ tó ní wọ́n lè fẹ́ kọ́ palace míì sí fún ọba of Lagos, ibo náà máa kọ́ palace sí? Ṣé orí afẹ́fẹ́ náà máa kọ́ sí ni? Yóò mo béèrè lọ́wọ́ ẹ̀ ni o. Ṣé orí afẹ́fẹ́ náà máa kọ́ sí? Torí aláìka máa tọ́ra wa jẹ́ ńlẹ̀ Yorùbá, àdẹ láìka máa bára wa sòótọ́. Lẹ́yìn tó mọ Ọmọ àkótó pa wá ńlẹ̀ Yorùbá, too no.
Ṣíà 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 ṣíà.
Too No, yes.
Two no. Over sabi.
Over sabi, o ti get it. Over sabi. Àní ọmọ, ok, jẹ́
Over sabi.
Jẹ́ fún ẹ ní example.
Okay, sir.
Lórí Facebook, lọ́ọ̀yà ni mí o, àtúrà ẹlòmíì tí òṣèlú lọ́ọ̀yà tún máa bá mi argue, kò dẹ̀ mọ́.
A máa sọ òfin tó tún mú yín fún yín.
Ẹ kò dẹ̀ mọ́ ẹni tí ń pa ẹ o, a máa tún máa bá ẹ argue. Over sabi ẹ̀dẹ̀ ló ń pa wá kú nílẹ̀ Yorùbá nísìn. Túnà túnà lọ sí àárín Èkó ẹ ní Lagos Island gangan, half of ilé tó wà ní Lagos Island, Ibo ti rà tán.
Yíbò ti rà tán.
Bẹ́ẹ̀ ni, mi ì dẹ̀ blame Ibo o, mi ì lè blame wọn, torí ẹni sáṣẹ wà ń sọ pé ẹ Ibo ti ra lé Èkó. Ṣé nígbà tí Ibo fẹ́ ra lé lọ́wọ́ àwọn ará Èkó, ṣé Ibo gbé ìbọn sí wọn lórí pé kẹta lé yín?
Kò gbé sí lórí o, bẹ́ẹ̀ ni sà. Wọ́n dẹ̀ gbowó nǹkan tí wọ́n tà.
Yes, ó ní mo ṣe nígbà tí wọ́n ṣe wàá rí pé last election tó ń ṣe tán, kí náà di ó di wàhálà gan, táwọn Tinubu sọ pé ẹ wọ́n máa lé àwọn Ibo mú, ẹ lè lé wọn, kò possible, ẹ ti talé fún wọn. Ẹ àwọn kan sọ pé ẹ àwọn Yorùbá ṣe nílé sóníṣà. Yorùbá mélòó ló lọ sóníṣà tó lọ ra lé?
Lọ́ra lẹ̀ àbí lọ́ra lé síbẹ̀, kí náà fẹ́ lọ ṣe ń bẹ̀?
So nígbà tí Ibo wá sí ilẹ̀ yín, tẹ́ ta ilé yín tán, tẹ́ lọ fi jó Wàsíù, owó tẹ́ gbà sákò, tẹ́ lọ fún ẹjọ́ Wàsíù.
Tẹ lọ ń ju bọ́ńdú bọ́ńdú owó fún ẹni tí ò ní kí yín lọ́jọ́ kejì pé kú ìnáwó àná.
níwájú Wàsíù. So torí ó dùn mí gan, ó máa dùn mí gan. Tẹ́lẹ̀ yìí, blogger, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ gidi ọ̀rọ̀ yìí láwọ̀, torí ó dàgbọ́ àwọn èèyàn tí ì mọ ọkọ̀ tó mean. I'm telling you, ìfọdà pé wọn ni màá kọ́ bá ṣe program báyìí tí màá ṣàlàyé. Mo bá Kóìkì ṣe bọ̀tà àṣẹ ráyè ṣe dáadáa. Àwọn èèyàn mọ nǹkan tí kíní ẹ̀mí nù. I'm telling you, ìfà torí níbi tí ọ̀rọ̀ yẹn tó bá jẹ́ pé ibi tí àwọn èèyàn ti lórí ni ní National Assembly, ó ṣàmọ̀ National Assembly.
Bẹ́ẹ̀ ni sà.
Ìjọ tó máa sọ bill yẹn, ó yẹ kí àwọn Yorùbá senator, ó yẹ kó ń bá agbádá lẹ̀ kọ́mẹ́sì jẹ̀jẹ̀.
Kán máa jẹ̀ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gbọ́ náà ń sìn wọ́n ní kó tó di ẹ̀yìn àgbà náà lẹ́ni pé kí oníṣòbí tó degbò, onígànbí là ń lèèyàn ń ké sí tó so bí òwe. Bá a ṣe ń pariwo yìí náà, ààrẹ náà ni wọ́n ń gbọ́, bóyá nǹkan àlàyé èèyàn ni ò dẹ̀ tí ì yé wọn, kódà tó di pé á di ogun, á wá di wàhálà, ká tún máa sá kíjokíjo bírú bíi Fúlàní ṣe wá ń sìn, tá a mọ̀nà tí a máa tá a máa gbé gbà, tá a máa bọ́ nínú ọwọ́ wọn, tó yẹ pé ojoojúmọ́ ni wọ́n fi ń fi tírélà tí wọ́n fi ń load Fúlàní, tó fi ń load bòróró wọlé, tí àdẹ̀mọ̀kọ́ tá a máa ṣe sí wọn, tó ti wá di egun ẹja sí wa lọ́rùn.
Ọmọ
Ọ̀rọ̀ tá a tún sọ yìí náà, tí a bá tètè múra sí wọn ló ń bọ̀ ń bọ̀. Àwọn ní láyé àtijọ́, àwọn náà máa ń dẹ̀dẹ̀ ní ìsìn, gbogbo ara lèèyàn dẹ̀dẹ̀ ní ìsìn ni.
Máa gbọ́, máa gbọ́, wọn gbọ́ mi bí wọn gbọ́. I'm telling you, ọmọ àzírí mo sọ bẹ́ẹ̀. Mo dìídì pé House of Rep member tó ń represent Ìkọ̀lé ìlú mi ni. Luckily, House of Rep member tó ń represent Ìkọ̀lé, lọ́ọ̀yà ni. Ok, mo pè, mo ní kí ilẹ̀ ń ṣe lọ́rọ̀ house bill sórí àlàyé tó ṣe ẹ́, mi ìrórí ẹ̀, mi ìrí díẹ̀.
Wọ́n ti wọ́n ò mọ̀ túmọ̀ ẹ̀. Ọ̀tọ̀ nìkan tán máa pè fún wọn. Ṣe mọ̀ pé atúrọ̀ tàbí èlùbọ́ ni wọ́n? Ọ̀tọ̀ ní nǹkan tán máa pè wọ́n lè ní à tí wọ́n bá ti ṣe kinní yìí nísìnyí, waterway bill yẹn, tán bá ti gbé wá nísìnyí, wọ́n á tẹ̀ tó máa ní à Ọlọ́run tẹ̀ jẹ́ kí wọ́n lè rí ṣe èyí tí àkínrómi lò nínú ilé wa, a máa rómi lò yáyáyá ní gbogbo nǹkan tá fi manipulate brain wọn nìyẹn.
Wọ́n lè tó bá ti ṣe ní ìsín, omi máa máa tàn ní.
Ó jẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Yes, sir.
Èmi àti ẹ ní ok, ká sọ pé ọmọ Ìkọ̀lé ni ẹ. Mo kàn ń sọ for this argument ni o. Ọmọ Ìkọ̀lé lèmi àti ẹ, ilé bàbá tèmi àti ilé bàbá tiẹ̀.
Ìkọ̀lé ni wọ́n bí mi sí, sà.
Ok, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Now, ká sọ pé ilé bàbá ti tiẹ̀ àti ilé bàbá tèmi ó wà lẹ́gbẹ̀ẹ́ ara. Kò yẹ, mo kàn fi ṣe example ni o.
Bẹ́ẹ̀ ni, sà.
Ìjì wá jà, òṣàmì ìjì ó wá kó páànù ilé bàbá tèmi lọ, bọ̀ tí bàbá tiẹ̀ kò kó páànù ilé bàbá tiẹ̀. Mo á wò títí mi wàá mọ bí tí màá ti rí páànù, mo á bẹ́ sórí ilé bàbá tiẹ̀, mo bẹ̀rẹ̀ sí í yọ páànù. Mo fi ń bó ti tèmi.
Òjálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn.
Then ìwọ tó dẹ̀ jẹ́ ọmọ bàbá ẹ̀ òdẹ̀ wà ń bẹ̀, ò sọ̀rọ̀, kí là ń pè yàn?
Dìdìrìn àbọ̀dẹ̀, bẹ́ẹ̀ ni àbí àgbọ̀.
Mo dẹ̀ ń da Mo dẹ̀ ń da lójú ẹ. Ṣọmọ pé tí bá ti já lójú ẹ, òjò abẹ́rẹ́ sí pa títí yá máa wọlé. Ó dẹ̀ sọ̀rọ̀ tí mo fi já tán, tí mo fi gbólé ti dáàdì tèmi.
Àwọn bàbá, àmọ́ bóyá àwọn ọba lọ́ba, ṣé wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n lè gbé sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sà?
Àní ọba of Lagos, ó ti yẹ kó ti faraya. Ọba of Lagos, bóyá ò gbọ́ àwọn tí mo sọ, mo ní kí ni ẹ̀ mú palace ẹ̀, bóyá kí n tuntun sọ.
Wọ́n lè máa parọ́ fún un. Ṣe rí gbogbo àwọn people tẹ́ ẹ̀ ń sọ yìí, bàbá, mo ti sọ nǹkan tó lè máa fi brainwash wa, ohun tó lè fi brainwash wa, ẹ mọ̀ bírú àwọn ìyá wọ̀nyẹn tó yẹ kó fara ya, ẹ mọ̀, wọ́n ní àtúntò bá ti tán bá ti ṣe omi yẹn, tán bá ti lè gbà, tán bá ti lè sign ẹ̀ báyìí, ẹ̀yin Èkó, ẹ máa yọ̀. Bí omi ṣe ń gbé yín lọ yìí, kò ní gbé yín lọ mọ́. Number one táwọn kọ́ fi brainwash wọn nìyẹn. Bí omi ṣe ń gbé yín lọ ti mọ́tò. Ẹjọ́, èèyàn ọmọ Yorùbá Nation tí bá ṣí, ẹ bá mi kọ́ síbí báyìí o. Àwọn nǹkan tí wọ́n fi gbé wọn mọ́ra ni wípé bí omi ṣe ń gbé yín lọ nílùú Èkó, omi ò mà ní gbé yín lọ mọ́. Àwọn ẹ wọ́n lè ní àwọn ẹnjìníà kan ni wọ́n lọ, ni wọ́n gbé waterway bill yẹn fún, tí wọ́n máa direct àwọn omi yẹn, tómi ò ní gbé yín lọ mọ́. Kódà tẹ́ ẹ bá rìn gan, ẹ máa mu omi lẹ́gbẹ̀ẹ́ títì ni, tó dẹ̀ yẹ pé irọ́ ni. Àwọn nǹkan tó máa fi ń tàn wá nìyẹn, sà. So kò sẹ́ni tó máa fẹ́ dá sí i. Mo mọ nǹkan tí àwọn people yìí lè sọ.
No.
Wọ́n máa ní
Sórí nǹkan tèmi rí, tèmi gbọ́ o, mi sọ pé mo mọ̀ o. Mo gbọ́ pé àwọn senator yẹn ti gbowó. Nǹkan tèmi gbọ́ nìyẹn o. Wọ́n ti gbowó kọ́rọ́ ní kọ́rọ́ yìí. Ó yẹ kó ti mọ nǹkan tí mo mean.
Àwọn kan ń kọ látòrí YouTube pé obas are on CBN naira payroll.
Ṣé o máa gbọ́ mi o? Wọn senators wa tèmi gbọ́, wọn náà ti gbowó. Kìlẹ̀ ṣe náírà ló gba, dollars.
Dollars.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Nǹkan tèmi gbọ́ nìyẹn o.
Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà?
No, sórí ọmọ kan tí mo sọ bẹ́ẹ̀, kí ló dé tán?
Owó
Sórí ọmọ, mo dẹ̀ believe ọmọ kan tí mo sọ pé mo believe, Nǹkan tí mo sọ pé mo believe ni pé by now, ó yẹ kí Yorùbá senators kan ti pe conference, kan press, ó yẹ kan ti pe press conference, kan address press. Ah, inland waterway bill o, àfaramọ́ nǹkan kan. Wọn sọ anything, wọn sọ anything. In fact, by now, ó yẹ kó ti gbé government lọ sí court on their own, kan ti gbé federal government lọ sí court. Wọ́n ní right.
Bàbá, tí a bá gba Yorùbá Nation wa tán, sà, ẹ jọ, ṣé àtúnṣe lè wà fún lórí waterway bill?
No.
Sà?
Tó bá ti táwọn ìgbà Yorùbá Nation, kò lè apply mọ́, kò lè apply mọ́.
Kò lè ṣe kí ni?
Kò lè apply sí Yorùbá Nation, kò lè apply mọ́. Lọ́ọ̀yẹ̀ ò lè apply sí wa mọ́.
Lọ kò sí kan tó kàn wá, máa gbé gbogbo rádàdà kúrò lórí ẹ̀ bọ̀. Tó bá ti wá tà fáwọn òyìnbó ńkọ́?
No, wọn lè no, Wọn ò ta fún òyìnbó.
Àbí àwọn federal government?
Sórí nǹkan tí federal government fẹ́ ṣe lélẹ̀ táwọn èèyàn tí ì mọ̀, wọ́n fẹ́ gbalẹ̀ yẹn fún wọ́n fẹ́ gbalẹ̀ yẹn fún No, ìyẹn kọ́.
Torí wọ́n lè lọ tà fóyìnbó o.
Wọ́n fẹ́, nǹkan tí bàbá Buhari fẹ́ ṣe ni pé ó fẹ́ gbalẹ̀ yẹn fún àwọn Fúlàní ni. Kò yẹ. Sórí 5 kilometres tó wọnú yẹn, ó fẹ́ gbà fún àwọn Fúlàní ni. O ti get it? Now, ní ìsìn tí Fúlàní bá kó màálù wọn wá sí etí omi, ò ní lè bá wọn sọ̀rọ̀.
Wọn á kàn máa mu omi lọ, wọ́n máa yàgbẹ́ sínú omi káàkiri káàkiri. Màálù wa máa yàgbẹ́ sínú omi.
Apart from that, wọ́n á máa sọ fún ẹ pé ilẹ̀ federal government ni. O ti get it? Then by virtue of that gan, wọ́n ní right àti kọ́lé sí etí omi. Yes, wọ́n ní right àti.
Ọtí Ilẹ̀ bàbá, ilẹ̀ ìjọba, ṣé wọ́n nígbà tí Nígbà tí èèyàn kò lè kọ́lé sí fúnra rẹ̀, ṣó wá possible pé àwọn Fúlàní wá kọ́lé? Kí ló máa ní àwọn ṣe ń bẹ̀ tó fi kọ́lé síbẹ̀?
Listen, listen, jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ó ní ilẹ̀ pọ̀, ó ní bíi 6 acres. Ó wá dẹ̀ ní, "Ah, bàbá lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, ẹ mú 1 acre kan kẹ́ máa fi ṣoko." Ṣé èèyàn kan lè query mi? Ìwọ fúnra ẹnu fún mi lẹ̀ pé ok, ẹ máa fi ilẹ̀ yìí o, ẹ kàn máa fi ṣoko. Ṣé anybody lè query ẹ pé o ṣe fún?
Rárá, ń gbà tó yẹ pé ọ̀gá bàbá wọn náà ní Buhari tó wà ń bẹ̀.
Àwọ̀, so kí ló sọ yìí?
Òun náà ló dẹ̀ gbà á fún wọn. Ẹ bàbá, bọ́ tá a bá gba Yorùbá Nation sà, ṣé solution wà fún wa?
No, sórí tá a bá ti gba Yorùbá Nation, gbogbo law Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́.
Àwa gbogbo law Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́ lórí wa mọ́.
Yes, a máa ṣe wá ṣe law táwa fúnra wa nìyẹn. Àwa fúnra wa la ṣe máa ṣe law ara wa. So
So torí nǹkan tó mú àwọn tó yẹ kó jẹ́ agbẹnusọ fún wa tí wọ́n fi sọ̀rọ̀ sí lórí, àwọn tó jẹ́ bàbá fún wa náà tí wọ́n dẹ̀ fi sọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ lẹ́tí ti gbọ́ lẹ́nu bàbá wa yìí. Wọ́n ní oòrùn tó kù sókè ó tó aṣọ ń gbẹ. Oòrùn tó dẹ̀ kù sókè náà ni oòrùn Yorùbá Nation. Nínú gbogbo àjàgà oríṣiríṣiríṣiríṣi àti gbogbo ọ̀rọ̀ tí bàbá wa ti bá wa sọ, bá wa sọ, bá wa sọ yìí, ó lé solution tá a lè fi bọ́ yányán, àti waterway bill o, àti yẹ̀yẹ́ bill o, àti Haúsá rádaràda o, àti Haúsá Fúlàní bòròrò adaran pààyàn o, ó lé tì tó lè yọ gbogbo wàhálà yẹn kúrò ní ara ní ọrùn wa. Òun náà ni pé ká gba Yorùbá Nation o, àbí bàbá?
Bẹ́ẹ̀ ni, jẹ́ fún example kan.
Ok sir.
Digress. Ṣorí ìgbà tó pa àwọn 44 yẹn lọ́wọ́, àwọn 44 tó pa ní ṣọ́ọ̀ṣì yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Mo kọ lẹ́tà sí President America, ok, níwájú ọlá àti èèyàn. Ọjọ́ kejì, ó reply mi, ó fèsì lẹ́tà yẹn. Then luckily, àwọn Ọ̀wọ̀ wọ́n wá lọ ṣe, wọ́n ṣètùtù. Nígbà táwọn ará Ọ̀wọ̀ ṣètùtù, sọ gbogbo wọn tó pa àwọn èèyàn nù, wọ́n padà wá fúnra wọn, wọ́n padà wá fúnra wọn, wọ́n lè padà wá.
Bàbá Ọlọ́wọ́ má sọ pé kì í ṣe àwọn mọ́, ó mà ti deny.
Gbàgbé ìyẹn, àwọn ni, àwọn ni, àwọn ni. Yes, àwọn ni. Ẹ ṣe rí ọmọ àlè, má bínú pé màá la lágbèjì o, ọmọ àlè pọ̀ lẹ́ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, kẹ́ òkodoro ọ̀rọ̀ lẹ́sọ̀, wọ́n pọ̀.
Ọmọ kan tó ṣẹlẹ̀, ṣèbí lọ́ọ̀yà lọ́rọ̀ bá ọlọ́wọ̀ gan, lọ́ọ̀yà ló ń fúnra ẹ̀ náà.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní lọ́ọ̀yà ni.
Ara nǹkan tí mo ṣe máa ń bọ̀ wọ́n lọ́ọ̀yà ẹgbẹ́ mi nìyẹn. Lọ́ọ̀yà lọ́lọ́wọ́, you should know better.
Ẹ jọ̀ọ́, bá mi ju bèbí wọlé, wọ́n ti ń tẹ flag. Ẹ jọ̀ọ́, ẹ má kọ̀ máa wòwọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ju bèbí wọlé, ẹ bá mi tẹ flag, ẹ bá mi tẹ share. Gbogbo ẹ̀yin tẹ wà ní ẹ, bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Gbogbo ẹ̀yin tẹ wà lórí YouTube, Facebook àti YouTube, kí ló dé tẹ fi ń tẹ red? Ara ń ta yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ ń tẹ red, mo kí yín, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìnáwó, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ share button, kẹ́dẹ̀ bá mi ju bèbí wọlé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ red, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni o. Ṣe mọ̀ pé tí tẹ́ ẹ bá tẹ red ní ìsinmi ò ní mọ̀ pé wà ń bí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ wà ń bí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń tẹ red yẹn o, torí mo máa fi mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ, nítorí pé ó kàn yín. Èmi máa ń wá bí mo ṣe máa mọ̀, èmi máa ń wò bí ṣé àwọn dìdìrìn wọ̀nyí ṣá tó ń pe wọ́n Nàìjíríà, ṣé wọ́n dẹ̀ máa ń gbọ́ mi ṣá? Ṣé wọ́n dẹ̀ máa ń gbọ́ mi ṣá? Inú mi wá dùn. Àwọn gan wọ́n máa ń tètè ń hùwà pé àwọn máa lè wà bí o, wọ́n ń gbọ́ ẹ o, wọ́n wá máa tẹ red, inú mi á máa dùn pé yes. Tí èèyàn bá ń sọ̀rọ̀ tí ò bá sírú àwọn people ń bẹ̀, àwa ọmọ Yorùbá ti mọ̀ títọ́, but irú ẹ̀yin tẹ̀ ń tẹ red yẹ̀ tí mọ̀ títọ́. Inú mi máa ń dùn tí bá ń rí ọwọ́ yín, tí bá ń rí pé yes, ẹ wà ń bí. Ẹ má block anybody o. Ẹ jẹ́ kí kálukú, ẹ jẹ́ káwọn náà máa gbọ́, ẹ jẹ́ kí wọ́n máa gbọ́. Ẹ bá mi tẹ red yẹn dáadáa. So èmi ìfẹ́ kẹ́ ẹ lọ, èmi ò fẹ́ kẹ́ ẹ lọ ń bí, mi ò fẹ́ kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lè máa gbọ́ òkodoro ọ̀rọ̀. Mi ò fẹ́ kẹ́ ẹ lọ, ẹ dúró, ẹ ṣé bẹ ṣe dúró, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa go deeper sà.
Sórí ìgbà tí wọ́n pa àwọn 44 lọ́wọ́, àwọn tó pa wọ́n yẹn, wọn ò kúrò lọ́wọ́, wọ́n kàn sá wọnú igbó lọ padà ni. Wọ́n sì wà lágbègbè Ọ̀wọ̀. So àwọn ará Ọ̀wọ̀ wá ṣètùtù, gbogbo dẹ̀ padà wá. Wọ́n padà, wọ́n fẹsẹ̀ ara wọn rí wa. Ìkan péré nínú nǹkan náà rí panu wọn, but wọ́n padà wá. Nígbà tí wọ́n padà wá tán, wọ́n lọ kó wọn fún Ọlọ́wọ̀. Ok, Ọlọ́wọ̀ kan náà yìí ni o, lọ́ọ̀yà lọ́lọ́wọ̀ náà.
Lọ́ọ̀yà gan Akérédolú, àwọn méjèèjì. Now, ibi tí mo ti disagree pẹ̀lú Akérédolú náà lélẹ̀, a sì lọ́ọ̀yà tó bá ti ṣẹ̀ṣẹ̀ ń bì kan, ibi tó ti ṣẹ̀ṣẹ̀ náà máa ti dẹ́jọ́ ẹ̀. Tó bá ṣẹ̀ṣẹ̀ làdó, Àdó náà ti máa dẹ́jọ́ ẹ̀. Bó ṣẹ̀ṣẹ̀ ní Ìkòyí, níkọ̀lé, Ìkọ̀lé náà ti máa dẹ́jọ́ ẹ̀. Ok, nígbà tí wọ́n ṣe àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́, àwọn ọlọ́pàá wa ní kọ́kọ́ wọn wá sàkúrẹ́, ẹ̀dẹ̀ kó wọ́n lẹ̀. Nígbà tó tún kó wọn dákúrẹ́ tán, wọ́n tún ní kó máa kó wọn bọ̀ lábújá. Ṣùgbọ́n láti gbà tó ti kó wọn
Ẹ bá mi ju bèbí wọlé o, ẹ bá mi ju bèbí wọlé o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ red red, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àdúró tì mí o, ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àgbà tó ti kó wọn lọ sàbújá nísìnyí, àgbẹ̀ ní ti ń pa case yẹn mọ́. So èmi wá
Bàbá, èmi torí pé ọlọ́wọ̀ yẹn, bàbá, wọ́n padà lọ gbé, wọ́n padà lọ bọ́ ọlọ́wọ̀ fọwọ́ o, tí wọ́n sọ fún wípé àwọn èèyàn tí wọ́n kó torí news gbèsà. Ó dẹ̀ deny, ó ní kì í ṣe o, ó ní kì í ṣe àwọn, pé ọ̀tọ̀ ni.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa.
So báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́? Torí Tinubu lọ bẹ̀, bàbá Ọ̀ṣínbàjò náà lọ bẹ̀, ṣé kì í ṣe àwọn ló máa ní kó ṣerú ọ̀rọ̀ yẹn, kó rú mọ́ wọn lójú?
Máa gbọ́ mi, máa gbọ́ mi. Sórí ìgbà tán kó tán múra rẹ̀ sàn ara bíi tán, ọlọ́yọ̀ ọlọ́wọ̀ fọwọ́ wọn, ó fẹ́ di riot wájú ilé, ó fẹ́ di riot. Ọmọ kan tó ṣe fẹ́ di riot, wọ́n pè wọ́n boys kan lọ́wọ́ tó ń pè wọ́n ní Palace Boys. Sórí àwọn Palace Boys yẹn, àwọn ní ọmọ ìta lọ́wọ́, àwọn ní ọmọ ìta wọ̀. Àwọn Palace Boys yìí insist pé kán kó àwọn yẹn lẹ́ẹ̀kan pa wọ́n instantly. Ọlọ́wọ̀ ní wọn, ọlọ́wọ̀ gbà bọ́ ṣé wọ́n pé wọ́n lè rọ́bà wọn fín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ̀ ṣáà kó wọn, ó kó wọn kúrò.
Bọ̀tí láyé àtijọ́ ni wọ́n rọ́bà fín, kì í ṣe láyè sí.
Ṣáà máa gbọ́ mi. Ọlọ́wọ̀ ṣáà ṣọmọ pé lọ́ọ̀yà lọ́lọ́wọ́ bá wọn sọ̀rọ̀ pé kọ́ má pa wọn, kóòtù àjẹsẹ̀jọ́ nǹkan kan. Ibi tẹ́mi ti blame Akérédolú lélẹ̀, tó bá pè mí l'Akérédolú àti governor, ìjọ́ kejì máa charge wọn sí court. Ìjọ́ kejì máa charge wọn sí court.
Bọ̀ bàbá, ṣó lẹ́tọ̀ọ́ kán kó wọn lọ sàbújá sà? Ṣe mọ̀ pé di ọ̀la sà, kò sẹ́ni tó rí ojú àwọn people yẹn.
Wọn lẹ́tọ̀ọ́. Wọn lẹ́tọ̀ọ́, wọn lẹ́tọ̀ọ́ kọ́kọ́ wọn lọ sí Àbújá. Alákòókò àdé sọ nìyẹn.
Àsì lọ́ọ̀yà.
Yes.
Bàbá, ṣé mọ̀ pé kò sí ọmọ Yorùbá tó dá ojú ẹnìkan mọ̀ nínú wọn?
Ẹ wọn òun náà sọ pé wọn lẹ́tọ̀ọ́ láti kó wọn lọ sí Àbújá.
Ìkan tí mo fi sọ pé ọlọ́wọ̀ fọwọ́ mọ̀ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn wípé kí ló dé tí ò fi jẹ́ kí wọ́n rí ojú wọn ń ta? Àwọn tó jí adìyẹ tó fẹ́ fi lọ ṣe ọdún, àwọn tó jí aṣọ tó fẹ́ lọ wọ̀ fún ọmọ wọn lọ́jọ́ ọdún, àwọn tó ń jí tomatoes, tó ń jí rice tí wọ́n fẹ́ lọ sè fún ọmọ wọn níjọ́ ọdún, bàbá, wọ́n gbé ojú wọn síta kòrókòró face. Mo rí àwọn máa kan ní àná, àwọn méjì, wọ́n náà jí Toyota, bóyá Toyota ka mọ́tò ni wọ́n jí. Wọ́n wá nà wọ́n burúkú burúkú, wọ́n dẹ̀ gbé ojú wọn síta. Àwọn èèyàn dẹ̀ ń kọrin tẹ̀lé wọn, wọ́n dẹ̀ gbé kámẹ́rà sí wọn lójú kọ́ máa wá. Gbogbo èèyàn dẹ̀ rí, everybody rí wọn. Mọ́tò ni wọ́n jí o. Tí irú gbogbo àwọn tí wọ́n jí mọ́tò yẹn, tí wọ́n bá fọ̀rọ̀ wó wọn lẹ́nu wò, bàbá, lọ́ọ̀yà wà, graduate wà nù wọn o, ẹni tó níṣẹ́ ọwọ́ wà nù wọn. Nítorí ìjọba Nàìjíríà tó sọ ayé wọn di rádaràda náà fi lọ ń jalè o. Ṣùgbọ́n wọ́n lè nọrú àwọn wọ̀nyẹn lánàá pa, wọ́n lè na ẹni tó ń jí búrẹ́dì lánàá pojúdé. Ṣùgbọ́n irú àwọn tó dìídì lọ pa èèyàn tí wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, tí wọ́n ti sebẹ̀ sílẹ̀, ẹ mọ̀ pé ní ọ̀dọ̀ wa ní Èkìtì, bàbá, à ń jẹun lọ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ni.
Á ti so á jí lọ ṣọ́ọ̀ṣì ni. Tá a bá ti dé láti ṣọ́ọ̀ṣì láti máa wá jẹun, à ń jẹun lọ ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ wa, bí àwọn ọmọ Oǹdó àti Èkìtì ṣe máa ń ṣe nìyẹn.